Bí ara afẹ́rọ́. Ọlọ́run àwọn ẹni mímọ́ tó wà lórí òkè yìí, afẹ́rọ́ rẹ̀. Ayérayé nínú àwọn ọ̀run ìbàlẹ̀ wa tó bá jayé. Bàbá mi ọ̀gbọ́n lájìjì dẹ́rù èpè lọ. Ajáde má tàn nílé. Ó kún ọ̀dẹ̀dẹ̀ tẹ́rù tẹ́rù o. Ayérayé tó lọ kọrin Jésù. Ó lóyún ara rẹ̀, ó bíra rẹ̀, ó dẹ̀ tún sọra rẹ̀ lórúkọ. Gbanigbani lọ́jọ́ ògùn ni. Ọlọ́run Olúfẹ́mi òní, mo ti yẹ tí aṣọ yẹn mú. Ìbà ò gbọ́dọ̀, mo ti júbà ẹ gbọ́dọ̀ hun mi, ó gbọ́dọ̀ jú mi ṣe. Àhíríyà ìríyà ibù santa ẹ̀gàrẹ̀. Ọlọ́run tó ń gbé ní jùgùn jùgùn. Ṣoṣo ẹ̀nà abẹ́rẹ́ o, òkèlè gbígbẹ lẹ́nu ìyá àjẹ́, ọba àwọn tó lọ kọrin kése. Ayérayé nínú ayérayé o, àìlè yípadà tó lè yí ohun gbogbo padà. Ọlọ́run tó ń jẹ èmi ni, èmi ni tí ń jẹ́ èmi ni, ẹ̀kẹrin nínú iná, Ọlọ́run Dáníẹ́lì nínú kìnìún afẹ́ràn wà. Ó yá wà ní àgbà ṣe bó ṣe ń ṣe. Ọlọ́run orí òkè gíga ìwà láwá wà wá ìwà Ọlọ́run tó ń gbé níbi gíga gíga. Ìbàrẹ̀ tó bá jẹ́. Àpọ́sítélì Ayọ̀délé Babalọ́lá yóò rárá rẹ̀ sókè kò ṣe bí ọba. Ọlọ́run Sámsónì Àkàndé lẹ́dẹ̀ ó yá ṣe bí ọba. Ọba mi dé. Olórí ayé yà wọnú àpò. Ẹgbẹ́ orí yín sókè. Gbogbo ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Gbogbo onítìrà ìdí àfihàn sùn ní ìdè ẹwà ní ìdè lọ. Màhílíà ìlíbà santa regare. Gbogbo àjẹ́ èmèrè tó wà ní àyíká àti agbègbè. Àṣà àti fún wa lórúkọ kan tó ju gbogbo orúkọ ní ayé àti ọ̀run lọ. Jésù Kristi lórúkọ yẹn. Ó ń jẹ́, ó ń jẹ́, orúkọ Jésù jẹ́ jòkú lọ. Ó jẹ́, ó jẹ́, orúkọ Jésù jẹ́ jòkú lọ. Orúkọ yẹn ó jẹ́ ìwé àtẹ̀kọ́ lọ. Ó jẹ́ ju tírà lọ. Ó jẹ́ ju ìwé lọ. Orúkọ ta fún wa ta fún wa nìyẹn orúkọ ìjọba mi. Olóńgbẹ. Orúkọ Jésù jẹ́ jòkú lọ. Orúkọ Jésù jẹ́ jòkú lọ. Orúkọ ta fún wa nìyẹn orúkọ Ọlọ́run fẹ́mi òní ni. Ó jẹ́ olóńjẹ́. Orúkọ Jésù jẹ́ jòkú lọ. Orúkọ Jésù jẹ́ jòkú lọ. Àwa ló lò ní ẹ̀fún wa láyé wa. Ọlọ́run ayọ̀ ní Ọlọ́run ló ilẹ̀ fún wa láyé. Àwa
Daba. Wajingede. Oh my God. Riaka puli basanda. Ojiarubi. Enda yake ku bahaili mushinda. Oh, wẹ̀rẹ̀ sami. Waili kapa. Enda yaka kuli Kó tó jáde mí.
I've seen you, God. Before you leave this auditorium, this ground, My Father take on the evil load of you.
Bàbá mi gbà lórí ẹ̀. Mo wọ yàrá gbára lọ́dọ̀ wa.
I entered into the chamber of power at Odowa, and you said I should proceed, I should not fear.
Ó ní mọ́ ọ lọ kí n má bẹ̀rù. Mo tẹ ara mi sọ́dọ̀ àrè.
I put myself down at the Odo Ariro, where the power flows.
Níbi agbára tí ń sọ̀rọ̀. Ó ní ìwọ ni agbára mi.
And you said you are my strength.
Mo yà ní ọdún ọ̀nì ní ìlú Ẹ̀fọ́.
I branched at Odo-Oni in Efe, and I bowed my head unto you there.
Ọ̀tẹ́rí bá a síbẹ̀. Ó ní ìwọ ni ìṣàkóso mi.
You said you were taking total control.
Àjíkà kùkìrì. Bàbá mo ní ọdún ọgbọ́n.
Father, I'm at the battlefront.
Ọ̀ ìjàdá.
Where is the weapon of warfare?
Ẹ̀dá àìlùkùbá. Musanda haili mushina. Mona shashita.
I am stretching for the tongue of authority.
Iye ẹ̀yin tẹ́ ẹrù ogun débi mọ̀ wí.
Those of you that bring one problem or battle or another to this place, in the name of the one who sent me, let that load fall down.
Ní orúkọ ìtọ́nà mi wá. Kó jábọ̀ ọ̀la. Aha. Ọgbọ́n jìgì dẹ́rù ògùn.
The one who shakes his body and throws away charms and amulets.
Yekaru bali mushibili. Mẹ́ ayé kìdáka pọ́lì ọ̀sẹ̀. Èmi wọnú àwọn ọ̀run lọ.
I entered into the heavens of heavens, and I'm speaking to the King of Kings.
Mo bá ọba ọ̀run sọ̀rọ̀. Láti gba agbára lọ́wọ́ ọba ayé.
The power had been withdrawn from the earthly king.
Aládé ayé tó yọ ẹ́ lẹ́nu débi.
The earthly king who troubled you here, if I am a prophet of God indeed, let them be wasted.
Kó ṣègbè dànù. Wọ́n lè sìn. Oh my God. Kábíyèsí rẹ̀ Jésù, kábíyèsí rẹ̀ o.
Jesus, you are awesome.
Kábíyèsí rẹ̀ Jésù, kábíyèsí rẹ̀.
Jesus, I pay obeisance unto you.
Ó kọjá lójú òkun.
You passed through the sea.
Òkun pín sí méjì.
The sea was parted into two.
Ó kọjá nínú iná.
You passed through the furnace.
Hébérù mẹ́ta jáde láàyè.
The three Hebrews went out alive.
Ó kọjá nínú ihò.
You passed through the den.
Dáníẹ́lì jáde láàyè.
Daniel came out unharmed.
Kábíyèsí. Bí ọgbà.
Kábíyèsí rẹ̀, Jésù, kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀, Jésù, kábíyèsí rẹ̀. Ó kọjá nínú òkun, òkun pínyà sí méjì. Ó kọjá nínú iná, Hébérù mẹ́ta jáde láàyè. Ó kọjá nínú ihò, Dáníẹ́lì jáde láì farapa. Kábíyèsí rẹ̀, Jésù, kábíyèsí rẹ̀.
Mo jáde nílé. Olúwa sọ wípé wọ́n ti ro ayé wọn pin dé ìkóríta ikú yẹn kán mọ́ bọ̀.
Are those individuals that have made up their mind to commit suicide, they should come out now.
Fún wọn láyè. Yọ ọwọ́ ẹ lé pẹpẹ yẹn.
Put your hand on the altar.
Ah. Kí ló fariwo mẹ́? Ó ku ẹnìkan ní àárín agbo ní ọwọ́ ìyẹn tí o ti
There is still one individual remaining. You have made up your mind to commit suicide.
Ẹ dúró síbi tẹ́ wa.
You can stay where you are.
Dúró ayé ẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀.
We are just starting our prayers.
Ẹ jẹ́ ń dáhùn ìpè lóhùn.
You are fortunate.
Ìpè mi ò kì í ṣe miss call kẹ́.
My calling is not that of a missed call.
Rakuli basina ya mashuna. Wali mushina. Ẹ múra o. One, two, three. Iná kìjì dáàlù. Mo sọ́lẹ̀ yẹ kẹrù yà. Yẹ kẹ́rù mi bá ṣáìdá. Àmì láti ọ̀run wọ́dà.
Sign from heaven.
Yakule basira. Thank you. Yes. Ẹ kọ́ wọn kọ́ mẹ́.
You can take them away.
Obìnrin
Orísun ẹ̀jẹ̀ lónìí. Èmi kéde Jésù Kristi tó tẹ́wọ́ gbà mí. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, wọnú ayé mi lọ. Àṣẹ jáde lára Jésù Olúwa. Òun ní orísun ẹ̀jẹ̀ lónìí. Èmi kéde Jésù Kristi tó tẹ́wọ́ gbà mí. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, wọnú ayé mi lọ.
Ẹgbẹ́ kó ń bẹ̀ wọ́n ti lulẹ̀ ẹ má gbé wọn mí.
Please bring him or her once they fall.
Àṣẹ ló fẹ́ rìn lóru yìí.
The power of God is about moving this night.
Olúwa ní àwọn èèyàn méjì kan wà mí.
The Lord said there are two individuals in the midst.
Ẹnìkan bẹ̀.
One of them,
Ó ṣèèṣì pààyàn.
You accidentally killed somebody.
Ẹ̀jẹ̀ nìyẹn ò dé padà lẹ́yìn.
And the blood of the person you murdered had been following you ever since.
Ẹnì kejì.
The second individually,
Wọ́n bá wà láàrin ẹgbẹ̀rún èèyàn.
If you are in the midst of 1,000 people, You will be seeing corpses, dead souls, Because they want to liquidate you.
Wọ́n máa máa rí òkú báyìí. Torí wọ́n fẹ́ padà. Àwọn méjèèjì kan máa bọ̀.
Let the two people come in now.
Olúwa.
Put your hand on the altar of the Lord.
Mo rán iná pẹ̀lú àṣẹ.
I'm sending fire with decree.
Ẹ̀mí òkú tí ò padà lẹ́yìn ẹ̀.
The spirit of death that is following you around.
Iná sọ́lára.
Lord, the fire of God locate it.
Puli basai. Ìmọ̀ gángan o. Dalibu senda bash. Yes, sir. One, two, three. Wọ́n mi ò tán kí n gbọ́. Ẹnìkan gbé ẹran sókè kẹwàá mi kúrò
You can rise up, rise up.
Wálé basana. Iná dà báṣka. Wà iná báyìí bisa. Bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀.
Up.
Jesus. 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 Ẹ pé Jésù ní ara.
Shout the name of Jesus like a rolling thunder.
Ẹ̀yin tẹ́ ẹ wà ní ojú títì lọ́nlọ́n.
Those of you on the road,
Ẹ̀yin tẹ́ ẹ wà ní òdì kejì títì lọ́nlọ́n.
At the extreme, the other side of the road,
Tẹ́ ẹ wà ní abẹ́lé lọ́hùn yẹn.
Those of you under that building, the Lord told me
Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ẹnìkan dìde.
He wants to lift somebody up.
Ibẹ̀ ní ìràwọ̀ yẹn wà mọ́ ń wò báyìí.
And the star is there. I can see him.
Mo fẹ́ ké pẹ̀lú gbogbo agbára.
I want you to shout with all your strength.
Ògo tí ó ti gbàgbé nílé bàbá mi.
The glory that's been forgotten in my father's house.
Orí mi ni ó gbé sí.
Father, put it on my head.
Ayayayayaya. Jesus Christ. Àwọn èèyàn ṣe pọ̀ nínú ilé yìí.
There are still so many people in the
Kò sí àyè mọ́.
And there is no more space.
Ẹ̀yin tẹ́ wà ní orí títì àti òdìkejì títì lọ. Ẹ ké ọgọ́gọ́. Ọlọ́run Babalọ́lá o.
God of Babalola,
Ho, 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 ho. Iná máa bọ́lẹ̀ lóru ẹni.
Fire will fall literally tonight.
Ṣé ọwọ́ ẹ báyìí?
Stretch your hands.
Ẹ wò mí.
Look at me.
Ẹ má wo aago fún mi o.
Please don't.
Àdúrà.
You've been going for prayers.
Ó mọ̀ pé ìpè wà lónìí.
You will know that there is calling today.
Wàá gbé orúkọ Jésù tó.
You're going to shout the name of Jesus.
Wàá pariwo iná nígbà mẹ́ta.
You will shout fire thrice.
Pẹpẹ àlákàlà tí ó mọ ti ìràwọ̀ mi.
Altar of nightmares erected against my star. Crumble.
Àdúrà. Kọrin kan nù mí.
There is a song welling up on the inside of me,
Mo fẹ́ gbé àdúrà kan síta.
but I want to release a prayer point.
Yakado wale ma sete rebo sun.
Nítorí èèyàn méje péré.
Because of seven individuals.
Ó ní agbára tí wọ́n ní kó so mí mọ́lẹ̀.
The power assigned to tie me down.
Ṣé wà mí?
Are you here?
Obìnrin wọn ló sùn tó gbórí ti rin.
Who is that one sleeping?
Èmi ò lé ọ̀dà lọ. Èmi ọmọ lẹ́yìn dájọ́. Tí wọ́n kó so mí mọ́lẹ̀.
The power assigned to tie me down.
Iná sọ lára.
Fire of God, locate it.
Ọ̀yá àdúrà. Ọlọ́run tó ga tó ga jogun ayé mi lọ.
God who is high above every battle.
Ọlọ́run tó ga tó ga jogun ayé mi lọ. Ìwọ ni mo fún fún Ọlọ́run tó ga.
Ọlọ́run tó ga, tó ga jogun ayé mi lọ. Ọlọ́run tó ga, tó ga jogun ayé mi lọ. Ìwọ ni mo fògo fún ọ, Ọlọ́run tó ga.
Open your mouth. This is a single individual. I can recognize the fellow.
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí
At the beginning of this year,
ló ń làálàá.
you had this dream,
Ọjà tó tóbi gbà lọ́wọ́ ẹ̀.
and something great was snatched from you.
Láti ìgbà yẹn
Right from that moment,
ló ti bẹ̀rẹ̀ sí record loss.
you've been recording losses.
Mo máa ń bẹ́ẹ̀ wọ́n bá àwọn yẹn jáde mọ̀tẹ́ tí mo mọ̀ mọ̀.
I know Is the person to whom I am sent. Succeeds in liquidating you.
Yẹ kí n lè jáde.
Let me send it out.
Wà á bí orúkọ Jésù yẹn bí àná.
You got to shout the name of Jesus like thunder.
Wà á pè iná.
You shout the fire.
Ẹni tó ń fi agbára ìbílẹ̀ gbógun ti ìràwọ̀ mi.
Whoever is using native powers to fight my stars,
Ẹ rí bí wọ́n ṣe sọ ọkùnrin yìí dà.
see what he has been turned to.
Ẹ wò bí wọ́n ṣe sọ́dà.
Look at what he has been reduced to.
Ó mà ṣe.
What a pity.
Lájú ẹ̀wọ̀ ọkùnrin sọ fún
Open, look at my face.
Olúwa ní kò yẹ kó sí ní orílẹ̀-èdè yìí.
The Lord said, ordinarily you shouldn't be in this country.
Bí agbára ìbílẹ̀ gbógun ti ìràwọ̀ mi.
Whoever is using native powers to fight my star,
Àrà bẹ́ orí ẹ̀.
thunder cut off.
Sọ fún wọn kí ogun yẹn kó tán.
The Lord said, tell them that the battle will be vanquished.
One, two, three, four, five, six, seven.
Èèyàn.
Mẹ́sàn-án ni wọ́n.
They're nine in number.
Ọmọge wà ńbẹ̀.
There is a young lady there.
Ọkùnrin ọ̀dọ́ ọkùnrin tó dàgbà wà ńbẹ̀.
And there is a young man there.
Àti adélébọ̀ obìnrin.
And there are even married women there.
Wọ́n ń tọ̀lé.
Out there bedwetting.
Yes. Ẹ̀yin tẹ́ ẹ wà níbí. Last warning.
Those of Is it in the grave?
Yes ni. Inú abuké ni ẹ parí ẹ̀ sí.
Is it in an hunchback?
Inú ọ̀gán ni ẹ parí ẹ̀ sí.
Is it in the termite hill?
Inú igi ni ẹ parí ẹ̀ sí.
Whatever has been used to finish it.
Inú odò ni ẹ parí ẹ̀ sí.
Is it in a tree? Is it in a river?
Iná bọ́ọ̀lù bẹ́ẹ̀.
Fire fall upon the location.
Ayé mi já.
My life.
Ọ̀yọ́.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Go right there and set me free, Jesus.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Go right there, set me free.
Ibi tí wọ́n dè mí mọ́.
Where I've been chained, you are the only person who know the place. Go
Bí ẹsẹ̀ bí ẹsẹ̀ bí ẹsẹ̀.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀, Jésù. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀, Jésù. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Sọ̀rọ̀.
Ibi ayé kò ní mọ́ ìwọ nìkan ló mọ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀. Jésù.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Clap your hands, clap
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀, Jésù. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Nínú àhámọ́ ilé bàbá mi. In the tight places in my father's house.
Àhámọ́ ilé bàbá mi.
In the tight places in my father's house.
Iná tì mí jáde.
Fire of God push me out.
Ẹ̀yin lẹ́wọ̀n títí yẹn tó bá tó àkókò mọ́ pọ̀ láàrin yín.
Those of you on the road, when the time comes, I will come right in there.
Ẹ wú mi lórí gan.
You encouraged me so much.
Mo fi Ọlọ́run ìpè sọ.
I speak by the God of my calling.
Ó tó gbé ọjọ́ 21.
Before the expiration of 21 days, after this great revival, there shall be celebration in your houses.
Lẹ́yìn ìsọjí lẹ́yìn. Àga ayọ̀ tó ní ẹ̀. Oh my God. This is wonderful.
Ìyanu leléyìí.
Jẹ́ kọ́ lónìí.
Let me teach you this song.
Ó ń múra gan.
You put
Gbogbo ẹ̀yin dẹ́ yìí nìkan ẹ múra o.
Please double your effort.
Ẹ múra o.
Double your effort.
Ẹ tú mi sílẹ̀ o, ẹ tú mi sílẹ̀ sọ́bẹ̀.
Let go of me.
Ẹ tú mi sílẹ̀ o, gbogbo ẹni tó dè mí o.
Tie
Tú mi sílẹ̀ o, gbogbo ẹni tó dè mí o.
Àdìtú làádìrú ẹ tú mi sílẹ̀.
Àdìtú làádìrú ẹ tú mi sílẹ̀.
Ṣé ẹ ti mọ̀?
Do you know it now?
Oh, thank you. Gbogbo ẹ̀yin tí mo fún ní envelope 10 10,000, 5 5,000 lánàá, 2 2,000, ẹ máa bá mú wa bí.
Those of you who took the envelopes yesterday, you come right and drop it.
Máa la gbogbo yẹn kọ́ máa ju bí. Máa kó bí kò máa jù bẹ́ẹ̀. Àwọn kan tí mo ti wọn wá.
Some are. This is a woman.
Ó sì fi ìbínú ṣépè fọmọ ẹ kò sì jẹ́ èèyàn.
You cursed your own child, and that child had been nobody ever since.
Ìyàwó à ń jẹ ìwọ náà ò regret bẹ́ẹ̀ ló rántí èpè ìjọsìn.
Now you are suffering. Now you remember the day you cursed them. You prayed and prayed, but then the poison of that curse is still very potent and effective.
Ohun tó lọ́wọ́ ní kí n ṣe rè.
This is what the Lord said I should do.
Kémi ọ̀nà ká sórí dodo rẹ̀.
I will point my finger at your navel, and your child will be set free.
A sì tú ọmọ yẹn sílẹ̀. Ọlọ́run á jẹ́ kójú tí ọkọ mi jáde.
And I pray you right in your presence.
Obìnrin dẹ̀ bọ́ ara lẹ̀.
A woman stripped herself naked and she touched her private part and she cursed you.
Ó dẹ̀ fọ́ kojú ara ẹ̀. Ó dẹ̀ fi kan náà dẹ̀ gégùn fún ẹ. Má wọ̀ mí.
Please.
Ó ń bà nínú jẹ́ láti gbà ó ẹ́ ó ti pẹ́.
She said the child made her sad and it's been long and she cursed the child.
Mùsùlùmí ni ẹni? Eh? Mùsùlùmí ló fẹ́. So gbà pé Jésù wà
Do you believe that Jesus?
ló jẹ́ ó jáde.
That's why she came out. She
Sá pè mí sá.
My God.
Pẹ̀mú ká má purọ́ ká mú tẹ̀gàn kúrò ìpè dájú lórí náà. Má ka sọ pé ń bẹ orí dúdú ẹ̀ lèmi ọkàn fọ́ kan. Ẹ jẹ́ dákun ẹ bá ń bọ́ fún obìnrin yìí ó kó má ṣubú o.
Don't let her fall.
Ṣàyàn pé àlàáfíà kò fún. Ẹ òun sún mẹ́yìn. Mo ní ọ̀fọ̀ amúyàn kò ń ṣubú òun sún mẹ́yìn. Ó bá ṣubú ńkọ́ kàbá mi mímọ́.
Father, Son, and Holy Spirit.
Òní ni ọjọ́ náà.
Today is the day.
Màkúlì àwàsàndàyà. Nítorí ìbẹ̀wò ọ̀run àti tayé o.
Because of the divine and visitation.
Lẹ́kẹ̀rú bí wàá límú sìndálì ẹ̀ ṣàdá. Ìdá.
Hold up, please.
Ìṣòro.
To serve my mates.
Ó ní iná tú jáde.
Fire of God, push it out.
Amen.
Amen.
Ẹlòmíì lè ní ìdí tiẹ̀, ó lè ní ìdí ẹ̀jẹ̀ ìta lọ rẹ̀.
You can dash some other people around you.
Ẹ mọ̀ bí ẹ mọ̀ bí ẹsẹ̀ mọ̀ kò ní ìdí ẹ̀.
Do you know you're going to need, know some people need it?
Yes, ẹ.
I will just be watching you.
Ẹ. Lórúkọ náà.
Lord Jesus.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Máa gbórin yìí o.
Listen to this song.
Mi ò ṣàyé wá.
I then
Ilé ni mo sì yà ó. Sábẹ́.
I come to the world.
Mi ò ṣàyé wá. Ilé ni mo sì yà ó. Mi ò gbọ́. Ogun ilé tí mo sì yà jáde lára mi o.
Jesus.
Ogun ìpìlẹ̀ ilé wa.
The battle of the foundation of my life. Get out of my body.
Ah, oh, yeah. Òòrùn yẹn mú gan.
The sun was hot.
Òun á ní kí n gbé ojú mi sókè.
And the Lord said I should look up.
Mo ń wo.
And I was looking.
Wọ́n sọ kí ni kan.
And the Lord told me something.
Ó ní lọ pàṣẹ fún ọwọ́ àwọn èèyàn tí wọ́n dè.
The Lord said I should decree into the hands of people that have been tied.
Àdúrà tí wọ́n bá wá bí lónìí.
And that is the prayer point we are taking tonight.
Ó lè wọ́n ti ẹ̀sìn jókòó bẹ́ẹ̀ ni pé bá lọ́wọ́ lọ. Wọ́n jẹ́ mú ọ̀run lọ.
I go right into the covenant of the heavens.
Ohun tó máa bọ́ sí ọ lọ́wọ́ tí orílẹ̀-èdè yóò mọ̀ sí ọ.
Whatever will fall into your hand, I will make the nations to serve you.
Orí lórí gbà.
Tonight you receive it.
Ah! Ẹ gba àdúrà yìí ká tó lọ́nà àdó ọwọ́.
Please take this prayer point before we pray on our hands.
Níbi tí wọ́n ti ń béèrè pé Ọlọ́run mi dà.
Where they have been asking, "Where is my God?"
Olúwa fi ìyanu dá wọn lóhùn bẹ́ẹ̀.
God answered them with signs and wonders, with miracles.
Àwọn kan sọ pé ibi tó lọ yẹ kí ló tiẹ̀ mú bọ̀.
Some people will be asking you questions. That place you went to, what did you bring?
Olúwa jẹ́ kí ìyanu mi ó sọ̀rọ̀ rẹ̀.
Let my miracle answer them.
Ó yẹ dúró. Olúwa ní obìnrin kan wà mí.
The Lord said there is a woman in the midst.
Ọkùnrin òmìnira kan bẹ láyé ẹ̀.
There is a giant in your life.
Ó sùn lọ́sàn-án gan.
If you're sleeping in the daytime,
Máa rí gbogbo sùn lójú oorun.
how the man will have sexual intercourse with you.
Ó ti ṣe deliverance ṣe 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 ṣe.
You have underwent deliverance over and over, and yet the giant refused to let go.
Jáde. Ó ti gbàwé gbàwé gbàwé.
You have fasted and fasted.
Kò jáde.
The spirit husband refused to let you go.
Jẹ́ bẹ́ẹ̀ fún ní wọ́n jẹ́ mọ́mọ́ mi.
Let me poison him. Come out.
Omi
Whoever has used me,
ẹni tó fi mí rìn ní àwúrẹ́ rẹ̀.
whoever is using me to renew a spiritual power, fire locate.
Iná sọ́lé agbára rẹ̀. Ó yá àdúrà. Jésù ó wọ agbára gbé mi sókè. Ẹ sọ̀rọ̀.
Up with your powerful hand.
Gbé mi sókè Jésù. Fọwọ́ agbára gbé mi sókè.